On a besoin de toi parmi nous. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọjọ́ kìíní oṣù yìí, ìwọ ni. Ọjọ́ tó tún gbẹ̀yìn oṣù tún ni o, ìwọ náà ló tún jẹ́ kí n tún ní àǹfààní àti lè wà lára àwọn tó tún yàn, tó tún gbé orúkọ rẹ̀ ga. Agbára rẹ ni mo mọ̀ fi rin gbogbo ìrìn àjò yẹn. Ọgbọ́n ìmọ̀ àtòyè mi kọ́, Olúwa, àlẹ́ mi tuntun láti yàn lẹ́ẹ̀kan sí. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà pọ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo orúkọ rẹ ga, mo yàn lóko, mo sọ wípé ṣe ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àtòbíṣọ, gba ọpẹ́ àti èmi. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti èmi. Nítorí wípé kìíní àní ọjọ́ kìíní, agbára rẹ ní, títóbi rẹ ní, wàhálà rẹ ní, àní ṣìlẹ̀ rẹ àti yìnyín lóko ní pẹ̀lú ní gbogbo ìrìn àjò oṣù yìí. Ìwọ lọ́ba tó ṣe bẹbẹ nínú ayé mi. Àní èyí tó ní ọjọ́ tó tún gbẹ̀yìn, oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú rẹ ni. Kì í ṣe pé mo pé àbí mo dá àbí mo gbọ́n àbí mo mọ̀ṣẹ́ àbí mo dán mo lẹ́wà. Olúwa, àní kí ni mo tiẹ̀ ní gangan náà? Àní tí mo fẹ́ sọ pé sọ àní ìdí tó fi dá mi sí ni bí kò ṣe pé àánú, oore ọ̀fẹ́ àti tóbi àtàgbára rẹ. Àmọ́ àwọn tí wọ́n lówó lọ jù mí lọ, àwọn ẹ̀mọ́ tí wọ́n dára jù mí lọ, àwọn ẹ̀mọ́ tí wọ́n sàn jù mí lọ, Olúwa, ibo ni wọ́n wà lónìí? Wọn kò ní àǹfààní àti lè yàn láti lè gbórúkọ rẹ ga. Èmi ò fi yọ wọn, bàbá mi. Mo sọ pé mo mọ rírì oore rẹ nínú ayé mi. Mo lè má ní owó, mo lè má ní ilé, mo lè má ní mọ́tò, mo lè má ní kọ̀kọ̀, ṣùgbọ́n àní oore tí wọ́n ṣe fún mi láti lè mọ yàn, èyí ti tó, èyí ti papọ̀ jù. Olúwa, bọ̀ wọ́n sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi fún àǹfààní àtàgbà tó fún láti lè mọ yàn nígbà gbogbo, láti mọ gbórúkọ nígbà gbogbo. Olúwa, o ṣé o, ológo jùlọ, o ṣé o. Ìtẹ́pẹ́ àní títí ayé àdìpọ̀ kan wò ó sì mọ fàyè gbà mí láti mọ yàn, ìwọ sì mọ bùkún mi, ó sì mọ ṣòfin, ó sì mọ ara, ó sì mọ fi lọ́kàn bá nígbà gbogbo, àní láti mọ jẹ́ aláyọ̀ níwájú, láti mọ gbórúkọ. Ògo, ògo ní forúkọ rẹ fún agbára àṣà tí obìnrin tó tún sọ̀kà ní àkọ́tún, àní fún jẹ́ àti tó tún jẹ́ agbára ní ọ̀tún jà tí wà lọ. Olúwa, o ṣé. Àní tó pé ní tíwájà síwájú bá ṣe wọnú oṣù kẹta lọ, òun tó mọ fi tóbi àtàgbára kan bẹ́ẹ̀ ni òun tó wá ṣe nínú ògo àti wà lọ, tẹ́ pé ayé mi ó tó wá dùn ju àti wà lọ, ògo mi ó tó gbé ọmọ ẹsẹ̀ mi ó tó mọ gbé ní orí ju àti wà lọ. Olúwa, o ṣé, bàbá o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mo ṣe títí ayé lè mẹ́mọ̀ tí mo gbórúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ, àìmọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 1, ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 26 dé ẹsẹ̀ 30 rẹ̀. Ìwé Luke orí 1, ẹsẹ̀ 26 dé 30. Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí a pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí a pè ní Jósẹ́fù, tí ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a sì máa jẹ́ Maria. Áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, "Àlàáfíà, ìwọ ẹni tí a kọjú ṣíṣe ní oore. Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin." Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà, ó sì rò nínú ara rẹ̀ pé, irú kíkí kí ni èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, "Má bẹ̀rù, Maria, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run." Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ méjì ìtọ́parí oṣù èyí tó ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àtàánú rẹ̀, èyí tí a sì jẹ́ ọ̀kan lára àwọn alààyè èyí tó lè yin Ọlọ́run lógo pẹ̀lú. Ibi tí mo ti ń bọ̀, ibi tí mo dé, ibi tí mo ń lọ, agbára àti ọgbọ́n mi ò ká. Ọlọ́run, ìfẹ́ rẹ sí mi àti ọmọ rẹ Jésù tó fi ṣe ètùtù ló ṣe àṣepé ìgbàlà fún mi. Ibi tí mo ti ń bọ̀, ibi tí mo dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí mo tún ń lọ, tí ń ṣe inú ògo tó ga jùlọ ni àti ìjọba ọ̀run ni. Táì pé nípa tagbára tọgbọ́n tí màtúyà àti mímọ̀ ṣe mi ni, táì pé nípa títọ́ owó ni, táì pé nípa pé ká mọ̀yàn ni, táì pé nípa títa aṣọ ni àbí nípa ti bàtà ni, mo ti fail. Nítorí pé kí ni agbára, kí ni mo ní? Owó náà dà, aṣọ náà dà, bàtà náà dà? Táì pé ká mọ̀yàn tán ni, èèyàn mélòó mo mọ̀? Lẹ́yìn Ọlọ́run, Jésù, Ẹ̀mí Mímọ́, kò sẹ́nìkan tí mo ṣe kí ni o, tí mo tún mọ̀. So ìfẹ́ Ọlọ́run tó ga tí ò lẹ́gbẹ́, òun ló ṣe èyí. Ìfi Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ètùtù àti ìrúbọ fún ìgbàlà aráyé, òun ló ṣe èyí. So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Fèmí náà, bẹ́ẹ̀ bó ti rí Fèmí náà ló rí fún wọn náà, ẹ jẹ́ pé kí ni ó Tọ́, ó sì yẹ láti yin bàbá yẹn. Ìtọ́ pé kí ni oore tó ṣe àti ìfẹ́ tí ó fi fẹ́ mi àti ẹ, tó fi jẹ́ pé kí ni ó fi fọmọ bíbí rẹ̀ kan sórí láti fi ṣe ìrúbọ àtìtù fún wa, kì í ṣe ohun tí ẹnìkan lè dúpẹ́ rẹ̀ tán àbí tó lè san oore yẹn tán. Ìfẹ́ lásán tó fẹ́ wa lásán gangan ti pọ̀ jù, kò sẹ́ni tó lè san tán. Ká mọ̀ ti sọ títí kí ni ìfi ọmọ bíbí rẹ̀ kankan so sílẹ̀ láti jẹ́ ìrúbọ àti ètùtù fún ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti lè gbà wá là kúrò lọ́wọ́ ègún, èpè àti májẹ̀mú bí àti ogun ẹ̀jẹ̀ àti ogun Sátánì pátápátá. Tó wá wo ìdí mìíràn tó tún tọ́ láti fi yin Ọlọ́run lógo. Ìdí tí ó fi kọjú tí bẹ́ẹ̀ tí pé tí ó fi fi ọmọ bíbí rẹ̀ tó fi fẹ́ ọ, tó fi ṣe kíni, tó fi Jésù Kristi ṣe ìrúbọ àti ètùtù fún gbàlẹ́ mi rẹ̀, nítorí pé kíni, ó kọjú sí mi, ó kọjú sí wọn náà, ó kọjú sí ẹnìkọ̀ọ̀kan wa, ṣe wá lóore ni. Ìjọ pé tí ó bá kọjú sí ẹnìkọ̀ọ̀kan wa, ṣe wá lóore ni, tá a bá parun kọ̀nà ní kankan, kò sọ pé kọ́mọ̀ ìjọ Ọlọ́run mọ́. Wo ọ wà láyé, ò sí láyé, mọ́ bẹ láyé, ìsìn láyé, Ọlọ́run sì tún máa jẹ́ Ọlọ́run lọ láyé àti títí láéláé. Orúkọ rẹ̀ kò lè yí padà, ẹni tí ó sì bí léèrè kò sí. Mo rí jẹ, ìrí jẹ, mo rí náà, ìrí náà, mo rí lò, ìrí lò, mo rí ní òwò ni o, mo ń wọ, mo ń wọ, mo rásọ wọ̀ ni o. Kò sọ pé kọ́lọ̀ kọ́ mọ́ jẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run yóò sì tún máa jẹ́ títí láéláé. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ láyé kì yóò dínkù. Kàkà bẹ́ẹ̀ tí ó fi dínkù, yóò tún máa pọ̀ sí, yóò tún máa gbé, yóò tún máa gbòòrò sí ni. Nítorí wípé kí ni, Ọlọ́run ló jẹ́ òun lálágbára lórí gbogbo. Òun là ń pè ní kábíyọ̀ kò sí. Ohun gbogbo tó bá ṣe, ó ṣe nìyẹn. Ẹ̀dá ṣègbè ni, ẹni tí ó bi léèrè kò sí, ẹni tí ó yẹ lọ́wọ́ kò sí. Òun ni ẹni tí ń ṣe nǹkan tó jẹ́ pé kí ni, kò sí ẹni tó lè sọ pé òun ó pẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Tó bá jẹ́ wípé kí ni, tó bá dájọ́ tiẹ̀, èèyàn tó lè pẹjọ́ kò tẹ́ mi lọ́rùn ni. Sátánì kò bá ti tún ẹjọ́ pè padà láti sọ wípé kí ni, Ọlọ́run, ẹjọ́ tó dá kò tẹ́ mi lọ́rùn, yóò sì lọ pẹjọ́ bomi, wọ́n sì sọ kí ni, wọ́n sì tún lọ tún ẹjọ́ dá. Ṣùgbọ́n torí wípé kí ni, òun nìkan ni Ọlọ́run, jẹ́ pé ó ń sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀, ó dájọ́ nìyẹn, ẹni tí yóò yí padà kò sí. Ló jẹ́ kí bẹ́ẹ̀ tí ń pè olórí ẹ̀ sọ pé tí Jésù bá sọ pé bẹ́ẹ̀ ni, ẹni tó sọ pé bẹ́ẹ̀ kọ́, kò sí kí ni o, kò sí. Nítorí pé kí ni, òun nìkan ló ní gbólóhùn ìkẹyìn. Jésù òun ló ní final decision, òun ló ní gbólóhùn ìkẹyìn. Ìtọ́ bá ti wí, ó ti wí nìyẹn. Ìtọ́ bá ti sọ, ó ti sọ nìyẹn. Ẹni tí yóò yí padà kò sí mọ́. Amen. So gbọ́ èyí, ó sọ wípé ní oṣù kẹfà, áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí a pè ní Násárẹ́tì, ibi tí a ti gbé béèrè wípé kí ni, ṣé ohun rere kan lè ti Násárẹ́tì jáde? Èmi àti ẹ lónìí, nítorí pé Ọlọ́run kọjú sí èmi àti ẹ ṣe lóore, ló jẹ́ kí káwọn lè mọ rí wa gbọ́, káwọn lè mọ rí wa wò, ló jẹ́ káwọn ọmọ mọ̀ pé ẹnìkan bẹ láyé láti mọ̀ wípé sóun náà, sóun náà. Nítorí pé kí ni, wọn kò lérò rẹ̀ wípé eléyìí àní àti paríṣẹ́ lórí rẹ̀. Kò sí bàbá, kò sí ìyá, kò sí ẹbí, kò sí ẹnìkan tí ó rọ̀ tẹ́ bàbá tá a ràn lọ́wọ́ náà ni. So àwọn òbí òní ó ṣe dìde, ṣùgbọ́n ìyàlẹ́nu ló tún jẹ́ fún ọ wípé kí ni, èyí tí wọ́n ń wò wípé kò lè ṣeé ṣe fún ènìyàn, èèyàn sì tún ṣe, òun lè ṣe, èmi náà lè ṣe tèmi. Èyí tó ọpẹ́ ojú ọpẹ́ lọ. Nítorí pé kí ni, Ọlọ́run ló kọjú sí ọ, ló kọjú sí mi, ṣe mí lóore. Kí ni tó ṣẹlẹ̀? Ó ní sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí a pè ní Jósẹ́fù ti ìdílé Dáfídì, orúkọ wúńdíá náà a sì máa jẹ́ Maria. Áńgẹ́lì náà sì tọ̀ wá, ó ní, àlàáfíà ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore, Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Alábùkún fún ni ìwọ ẹni tí a kọjú ṣe lóore, Olúwa wà pẹ̀lú rẹ. Alábùkún fún sì ni ìwọ nínú gbogbo àwọn obìnrin. Tọ́lọ́run bá kọjú ṣe mí lóore ni, tọ́lọ́run bá pẹ̀lú mi, tí ó bá pẹ̀lú rẹ ni, ìrìn àjò oṣù kejì, ọmọ kan táwọn èèyàn máa ń pe oṣù kejì ní oṣù búburú. Gẹ́gẹ́ bí táwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ pé àwọn tán lọ sùkúl náà ni wọ́n lè dáhùn sáré, èmi tí àwọn tá lọ sùkúl nísìnyí, ìtàn bá wí náà là á lè mọ bá wọn wí. Wọ́n ní nítorí rẹ̀ ní ó jẹ́ kí oṣù kejì yẹn kó kọjá 28. Tẹ́ bá sì wo kàlẹ́ndà tí mọ́jà lọ́dọọdún, Oṣù kejì kì í kọjá 28. Wọ́n nítorí pé ó jẹ́ oṣù búburú. Wàá wò bó ṣe jẹ́ oṣù búburú tó. Kí ló jẹ́ pé ibi tó wà nínú rẹ̀ kò kángun sí mi, kò kángun sọ́dọ̀ tiẹ̀? Nítorí pé kí ni? Ọlọ́run ó wà pẹ̀lú mi. Nítorí pé kí ni? Ọlọ́run ó kọjú sí mi ṣe olóore. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà. So ó tọ́ láti yin bàbá yẹn, ó tọ́ láti gbé bàbá yẹn ga, ó tọ́ láti fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tí ó jẹ́ kí ibi búburú kó ṣẹlẹ̀ sí èmi àti ìwọ náà, ẹni tí ó jẹ́ kí búburú kó ṣẹlẹ̀ sí ìdílé mi, sínú ìdílé rẹ náà, ẹni tó ṣe gbogbo ọ̀nà tèmi àti tìrẹ ní rere. Ọgbọ́n tó tún sọ ni wọ́n ní ọkàn rẹ̀ kò lélẹ̀ nígbà tó gbọ́ kíkì yẹn, ṣùgbọ́n Áńgẹ́lì Gabriel sọ fún mi pé fọkànbalẹ̀, o ní ìdàtí jáyà, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Torí pé ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ò rojú rere lọ́dọ̀ Ọlọ́run, ó ti ṣe é ṣe bá ṣe bò. Tó tún gbọ́ ọgbọ́n bẹ̀rẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì ni ó ní ìbá má ṣe pé Olúwa wà pẹ̀lú wa, òun ni kí Ísírẹ́lì kọ́ mọ wí ní ìsinsìn, ọ̀tá ìbá ti gbé wa mì. Ìbá má ṣe pé Olúwa kọjú sí mi ṣe mi lórí, ìbá má ṣe pé Ọlọ́run kọjú sí ọ ṣe ọ lórí, ìbá má ṣe pé Ọlọ́run jẹ́ agbára tèmi tìrẹ. Sọkọ bí ègún àti ìpèjìlé ó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá ṣàwàdà ni. Sọkọ bí ègún àti ìpèjìlé ó ń ṣó sí kí ni ó ṣe tá àti fi alọ́kàn balẹ̀ ni. No, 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 no. Sọkọ bí ibi tí mo wà ó wo ègún àti ìpèjìlé láti pé kí n wà níbẹ̀ ni. Àmọ́ àwọn ka ènìyàn, àmọ́ àwọn ẹni bí lọ́fọ̀ sí, àmọ́ àwọn ka ènìyàn, àmọ́ àwọn ẹni bí, àmọ́ àwọn èèyàn búburú. Ìjẹ́ pé gbogbo ìrètí wọn òun láti kí ni láti wípé kí àwọn ti gé orí mi dànù, kí ti sọnù, kí ti dẹni tí wọ́n ṣe kí ni tí wọn ò gbúrò rẹ̀ mọ́. Ọmọ yẹ àwọn ètò ibi tí wọ́n ti ṣe nípa mi, ọmọ yẹ àwọn ètò ibi tí wọ́n ti ṣe nípa rẹ̀, ìtìwọ̀ gangan ò lè fojú rí. Abálájọ tọ́lọ̀ náà fi sọ wípé kí ni tọ́lọ̀ bá lè sí wa lójú láti rí ogun tí ń jà àbí tí ń ṣe fún wa ni, a mọ̀ wípé kí ni ogun tá à ń fojú rẹ̀ kò tó nǹkan kan rárá tó, nítorí pé ogun tọ́lọ̀ ń ṣe fún wa ọ̀pọ̀ ju èyí tí à ń fojú rẹ̀ yẹn. Ogun tá à ń fojú rí tọ́lọ̀ ń ṣe kí ni tó ń jà tó sì ṣẹ́gun fún wa. Nígbà tó bá ṣẹ́gun tán nìran jáde, nígbà tó bá ṣẹ́gun tán là ń lálàá wípé ah, ogun báyìí fẹ́ jà, táwa ṣẹ̀ṣẹ̀ ń faraya nínú àdúrà, Ọlọ́run ti ṣẹ́gun tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tó kọ́ ọgbọ́dọ̀ gbàdúrà láti gbáradì, ọgbọ́dọ̀ lè mọ rírì oore Ọlọ́run lọ́sẹ̀ kìíní fi hàn. So jẹ́ ká yin bàbá yẹn, ẹni tó mú ọ rí ìbẹ̀rẹ̀ oṣù, tó sì tún mú ọ rí ìparí oṣù, tó ká èmi àti ẹyẹ láti ọjọ́ ayọ̀ lálàyọ̀ kan, nítorí pé kìíní àánú ni, oore ọ̀fẹ́ ni. Ó táyé pé owó tó ní ìyàtọ̀ sọ pé òun ló jẹ́ kó di ọjọ́ tó ní ọ̀tán rárá o. Àwọn kan bẹ wọ́n lówó lọ́jọ́ lọ lọ́wọ́ wọn bẹ níbi tí wọ́n sùn sí lọ́sibítù, wọn ò lè gbìn, wọn ò kú o, wọ́n wà láyé ṣùgbọ́n wọn ò lè gbìn. Ẹlòmíì ò tẹ̀ gbọ́n kankan. Ní Sátidé o, Sátidé tó lọ́lọ́ mo lọ síbi kan, ọ̀kan wọ́n sì fi kíní sí létí ni kó tó kó lè máa gbọ́ràn, kò gbọ́n kankan tí wọ́n bá sọ tá a fi lè yọ kíní kó létí rẹ báyìí, ó ti tán. Wọ́n ló ṣe kíní, wọ́n ló ń gbọ́ mi láì jẹ́ pé òfin kankan sétí láti mọ jẹ́ kí kò lè gbọ́ ohun tí mò ń sọ. Oore ńlá ni ìtẹ́niyẹn fi sétí wọ́n pé kó fi máa gbọ́ràn sọ ọmọ iye tí ọmọ náà sí. Ó ti ní àwọn àkójọ ọmọ lọ síbítù láti lọ máa tọ́jú etí yẹn àti kíní yẹn láti lọ máa ṣe ìtọ́jú rẹ̀. Èmi mọ̀ ń rò bá tó kún mọ́ pé èbó òsè kankan kọ́ mọ̀ ní àwọn àkókò tí ọmọ fún un láti lọ máa ṣe ìtọ́jú rẹ̀. Àwọn kan ni wọ́n rìn káàkiri yẹn, èmi àti ẹ kò sẹ́nìkan nínú wa tó sàn jù wọ́n lọ. Àwọn yẹn kò wọ́n láti máa rìn káàkiri yẹn. Oore ọ̀fẹ́ àti àánú ni wọn ò ní. Ó ṣeéṣe kẹ́ pé ọ̀pọ̀ nínú wọn wọ́n fọ́ra wọn ṣe ra wọn, ṣùgbọ́n àwọn kan bẹ wọn ò ṣẹ̀, wọn ò ro ègún èpè àtàwọn abínú ẹni, àwọn ìka ènìyàn ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n gbìmọ̀ ibi àti ète ibi lórí wọn tó sì jọ lórí ayé wọn. Ṣùgbọ́n èmi àti ẹtí, èmi àti ètè bí ọjọ́ lórí ayé wa, kí ló yẹ ká ṣe? Ó yẹ ká yin Ọlọ́run lógo ni. Agbára wo ló ní? Sọkọ bí oúnjẹ dáradára tó ń jẹ lójà dúdú tó ń jẹ ni nọnà. Sọ pé omi pure water awájí tó mú ẹ tó dára jùlọ ni nọnà, òun kọ́ gbàgbé lórí rẹ̀. Sọkọ bí inú ilé tó tóbi, tó dán, tó mọ́, tó dùn wò, tó ṣe mú yẹn gan, tí kò sí ìrìn èrè àtòkèrè àbí ìdún kankan níbẹ̀, tí gbogbo ẹ̀ mọ́ fóní tó ní lọ tó ń sùn, òun ló fà ní. Irọ́ ni o. Oore ọ̀fẹ́, àánú àtòjú rẹ̀ lọ ni. Jẹ́ ká jọ yin bàbá yẹn lógo.
Jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, fi ayọ̀ àti dídùn gbé bàbá yẹn ga. Bá ṣe jọ ń yìn ní orúkọ Jésù Kristi, Ọlọ́run nínú àánú àti agbára rẹ̀ yóò túbọ̀ mọ kọjú sí wa, ṣe wá lóore ju bó ṣe ṣe wá lóore lọ. Bá ṣe yin bàbá yẹn, tá à ń gbé bàbá ga, tá à ń dá gbogbo padà, tá à ń fẹ̀mí ìmoore hàn sí, yóò mú bá ṣe ń tá ṣe ń jáde nínú oṣù kẹta, jáde tá à wọnú oṣù kẹta lọ, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbé, ilẹ̀kùn ṣe yóò tún wá ṣí fún ẹnìkọ̀ọ̀kan wa ju bó ṣe ṣí lọ. Ẹ̀rí ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa yóò tún wá pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run ògo, Ọlọ́run ìrìn, Ọlọ́run alára ire yóò tún wá mọ fàyè wa dára ire ju bó ṣe fàyè wa dára ire lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo dìde lórí ẹsẹ̀ rẹ, yìn Ọlọ́run yẹn bẹ́ni tí kò ní yìn mọ́. Jẹ́ ká jọ gbé bàbá yẹn ga bẹ́ni tí ò ní gbéga mọ́, nítorí pé kíni gbígbéga ní orúkọ rẹ̀, nítorí pé kíni àánú àti oore ọ̀fẹ́ ló dá wa sí, nítorí pé kíni kì í ṣe kíni agbára àtọgbọ́n ọgbọ́n tó lórí yẹn sọ ní pé kíni. Àánú rẹ ló dá mi sí. Àánú rẹ ló dá mi sí o. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi sí. Agbára kọ́ o. Àánú rẹ ló dá mi sí. Bàbá àgbà o. Àánú rẹ ló dá mi sí o. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi sí. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, alára ire, olóore ọ̀fẹ́, akiri ṣoore, aṣoore kiri, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí yan àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fìn. Mo tẹnu mọ́, tó bá jẹ́ pé tagbára tọgbọ́n tí ìmọ̀ tòye ni, èmi ti tán pátápátá, nítorí wípé ọ̀tá, ègún, èpè, gbogbo wọn, Sátánì, wọ́n ti jẹ mí run bàbá. Ṣùgbọ́n nítorí pé àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ ni mo ṣe lè yan fada tí mò ń yọ̀ níwájú rẹ. Ni mo ṣe sọ wípé àánú rẹ ló gbé mi ró. Bàbá àgbà, ògo ni fún ọ. Àánú rẹ ló gbé mi ró o. Arúgbó ọjọ́, ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ o. Àánú rẹ ló gbé mi ró. Ayérayé, mojúbà rẹ o. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Ó ṣé bàbá o, àánú rẹ ló dá mi ró. Arúgbó ọjọ́, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló kà mí yẹ mọ́ àwọn ẹni tí ó lè mọ̀ yìn ọ́, tí ó lè mọ̀ gbé ọ ga. Àánú rẹ ló kà mí yẹ o mọ́ àwọn tí ó lè mọ̀ yọ̀ níwájú rẹ. Àánú rẹ ló kà mí yẹ lára àwọn tí yóò rí ọjọ́ kìíní oṣù kejì o. Àánú rẹ ló kà mí yẹ máwọn ará tí yóò tún yìn ọ́ nínú ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì o. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Mo gbé ọ ga o, àánú rẹ ló gbé mi ró. Bàbá àgbà, àánú rẹ ló gbé mi ró. Àtóbi jùlọ, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Ṣèbánú rẹ ló bá mi ṣe, àánú rẹ ló ń pèsè fún mi ní gbogbo ìrìn àjò oṣù kejì yìí o. Àánú rẹ ló dá mi ṣe, àánú rẹ ló bá mi ṣe, àánú rẹ ló ń pèsè fún àní mi. Ògo ni fún ọ, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi.
Àánú rẹ ló gbé mi ró. Olúwa Ọlọ́run ayérayé, bàbá àgbà, ẹlẹ́rù nìyí, onímájẹ̀mú ayọ̀, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rárá rárá o. Èmi mọ rírì rẹ, èmi Sunday mọ rírì rẹ nínú ayé mi o, ní gbogbo ìgbà, lọ́jọ́ gbogbo, èyí tó ń ṣe láyé mi o, ni mo ṣe ń pariwo wípé Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́, alágbára jùlọ, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run o, bàbá àgbà o, arúgbó ọjọ́, àdàgbà mọ́tò gbó mọ́tò pa, ẹlẹ́rù nìyẹn, ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo o. Èmi Sunday mọ rírì rẹ, mo ṣe yìn ọ́ lógo. Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ayérayé o, èmi ronú jinlẹ̀, mo mọ rírì oore rẹ láyé mi o. Èmi Sunday mo fẹ́ ìyìn, ògo, ọlá wá fún ọ. Ó ṣé bàbá Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá mi o, alátìlẹ́yìn mi, olùtọ́jú mi lójoojúmọ́. Ìwọ tó fi mí mọ̀nà ire nígbà gbogbo, fún ọ̀rọ̀ rẹ tó fi ń bọ̀ mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àní mi Sunday mọ rírì rẹ ni mo ṣe gbé ọ ga. Ó ṣé o, Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Èmi Sunday yìn ọ́ lógo fún tóbi agbára rẹ láyé mi. Ẹwà ògo rẹ tó mú kó mọ búyọ nínú ayé mi nígbà gbogbo. Ògo, ìyìn, ọlá mo mú wá fún ọ. Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Èmi Sunday yìn ọ́ o, mo gbé ọ ga fún iṣẹ́ ìgbàlà tó ṣe láyé mi lójoojúmọ́. Olúwa Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣe mí láàánú nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, bàbá, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú ó kárí ayé, máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn pátá pé ìwọ lọ́lọ́run. Lápolongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ìwọ ló ṣe mí láàánú o, Ọlọ́run bàbá àgbà. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lèmi yóò máa ròyìn títóbi rẹ fún gbogbo àgbáyé o. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ìwọ ló ṣe mí láàánú. Ọba tó ń pa mí mọ́, tó ń kó mi yọ nínú ewu mi gbogbo lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà màmá polongo títóbi rẹ̀. Ọlọ́run ọba kiri ṣoore tó kọjú sí mi, ṣe mí lóore, gbé mi lórí sókè lábẹ́ bó ti wù kó rí. Mo ní ní gbogbo ènìyàn, màmá polongo dídára rẹ̀ o. Ìwọ lọba tó ṣe mí lànà, máa pòkìkí rẹ̀ kárí ayé o, ó ṣe mí láàánú, àánú tó ga tí kò lẹ́gbẹ́ ológo rẹ̀. Ọba àwọn ọba, ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Kò máa wo bí mo ṣe hùwà. Ọlọ́run kò wo bí mo ṣe ṣe. Kò máa wo bí èmi ṣe ń sọ̀rọ̀. Ó ń ṣàtọ́jú mi sáni nígbà gbogbo. Ó ṣe bàbá owó bí mo ṣe hùwà.
Kò wo bí mo ṣe ṣe, kò máa wo bí mo ṣe sọ̀rọ̀, ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Bàbá ò wo bẹ́mi ṣe ń hùwà o, ayérayé kò wo bẹ́mi ṣe ṣe. Kò mọ wo tí ẹ̀ṣẹ̀ àti àìjólótìítọ́ mi o, ó sì kẹ́ mi, ó ń dá mi lọ́lá, dá mi láre ní gbogbo ọ̀nà o. Ó ṣé bàbá, kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ṣe, kò máa wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́ ni mo ṣe sọ wípé bàbá. Ẹ ga, ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga, ẹ ga, ẹ ga bàbá o. Ẹ ga, ẹ ga, atóbi jùlọ o, ẹ mọ̀ ga o, ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga. Ẹ ga ju ayé lọ, ẹ tún ga ju ọ̀run lọ. Ẹ ga, ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga. Ẹ ga lọ́pọ̀lọpọ̀, gíga yín kò sẹ́ni tó lè sọ. Ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga. Ẹ ga débi wípé o, ẹni tó lè mú wọn yín kò sí o. Ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga. Èmi yọ̀, mo gbé ọ ga fún títóbi gíga rẹ láyé mi. Ẹ ga, ẹ ga bàbá o, ẹ ga, ẹ ga. Ẹ ga, ẹ ga, atóbi jùlọ, ẹ̀yin ló ní gbogbo ògo. Bàbá o, ẹ ga, ẹ ga. Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ayérayé, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Àwímáyẹ̀hún Ọlọ́run gíga tó ga jùlọ o. Ìwọ nìkan lógo. Ìwọ lọpẹ́ ìyìn yẹ fún. Mojúbà rẹ, mo fọpẹ́ fún ọ o. Mo kan sára sí ọ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run gíga lórí ohun gbogbo, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run tó ga jù lọ, ọba àwọn ọba, ìwọ nìkan lógo yẹ. Ó ṣé o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ fún o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lèmi gbé ga. Ó ṣé bàbá o, Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọkùnrin júbà rẹ̀, obìnrin wólẹ̀ fún o, ọmọdé júbà rẹ̀, àgbà ẹ wólẹ̀ fún o, ọ̀dọ́ júbà rẹ̀, arúgbó ẹ wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, òun nìkan Lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Òun nìkan lọ́pẹ́ yẹ. Òun nìkan. Kò sẹ́lòmíràn tó tọ́ sí láti máa yìn o. Kò sẹ́lòmíràn tó tọ́ láti máa gbéga. Ayérayé bàbá àgbà o. Èmi ni má ṣe bẹ̀rù ó ṣe. Alágbára ńlá ńlá. Ológo tó ní gbogbo ògo. Mo ní ẹ bá mi júbà bàbá rere, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà bàbá àgbà, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn bàbá lógo, ẹni tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ o, yìn bàbá lógo, ẹni tó mú wa rin gbogbo ìrìn àjò nínú rẹ̀ láyọ̀, yìn bàbá lógo, ẹni tó tún mú wa rí ìparí rẹ̀ láyọ̀ o. Jẹ́ ká jọ yìn bàbá yẹn, ẹni tó kọjú sẹ́ni kọ̀ọ̀kan wa ṣe wá lóore o. Jẹ́ ká jọ gbé bàbá ga, ẹni tó tún mú wa lọ nínú oṣù kẹta o, láti lọ ṣe rere àti rógo lójú tó oṣù kejì lọ. Mo ní jẹ́ ká jọ yìn, ká jọ gbéga o, ká jọ júbà rẹ̀. Yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbé bàbá ga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Èmi yìn bàbá o, èmi fọpẹ́ fún, èmi yìn bàbá o, èmi fìyìn fún o. Mo mọ rírì rẹ̀ láyé mi, mo mọ oore rẹ̀ láyé mi, àkàkàkà tán ni o, ni mo ṣe yìn o, ni mo ṣe ń gbéga o. Tí ìwọ náà bá mọ oore rẹ̀ láyé rẹ̀ o, ó yá fi ijó rẹ̀ yìn, pàtẹ́wọ́ rẹ̀ yìn, fohùn rẹ̀ yìn o, fayọ̀ rẹ̀ yìn bàbá o. Jẹ́ ká jọ yìn o, ká jọ gbéga o, ká jọ fìyìn f'Olúwa ọba ọ̀run, ká jọ kí bàbá kó ṣe o. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, àtàrúgbó, ọ̀dọ́, ẹ bá mi gbé bàbá ga o, ẹ bá mi gbé Jésù. Èmi mọ rírì oore rẹ̀, bá mi yìn lógo, bá mi gbé Jésù, ẹ gbé. Òun ló fi ra rẹ̀ ṣèrúbọ àtètùtù fún gbàlà aráyé, Jésù. Àánú ni mo rí gbà tí mo fi nípìn nínú ìgbàlà rẹ̀ o, Jésù. Ẹ̀gbin. Òun ló gbà mí lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún rán pátápátá o, Jésù. Ẹgbéga. Ìrúbọ tó ṣe ló sọ mí dòmìnira o, ẹ bá mi Jésù, ẹgbéga. Kúrò lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá, ẹ bá mi gbé Jésù, ẹgbéga. Ikú rẹ̀ àti ìrúbọ rẹ̀ ló sọ mí dọmọ Ọlọ́run, ẹ bá mi gbé Jésù, ẹgbéga.
Ó sọ mí dọmọ Ọlọ́run lásán, ó tún sọ mí dájogún Ọlọ́run pẹ̀lú rẹ̀ o. Ẹ̀mí. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun nìkan lọ́pẹ́ ènìyàn fún o. Ẹ gbé, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi fọpẹ́ fún Olúwa o. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin. C'est toi qui es Dieu. Du commencement et la fin. Qui m'a béni, c'est toi qui es Dieu. Et c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Du commencement et la fin de toutes choses, c'est toi qui es Dieu. Du commencement et la fin. C'est toi qui es Dieu, incomparable. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui a le contrôle de toutes choses. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui élève. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui ouvre que personne ne peut fermer. Oh, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui ferme, que personne ne peut ouvrir. Oh, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui a le dernier mot. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, qui prend les décisions, qui ne peut pas avoir d'opposant. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin, qui m'a élevé. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, qui me protège tous les jours. C'est toi qui es Dieu, qui prend ma main droite pour me conduire. C'est toi qui es Dieu, qui est mon berger, qui me fait manquer de rien. C'est toi qui es Dieu, qui prophète sur ma vie de nouveau. C'est toi qui es Dieu, qui me fait briller tous les jours de nouveau. C'est toi qui es Dieu, qui détruit toujours les plans du diable sur ma vie. C'est toi qui es Dieu, qui es toujours ma force dans mon parcours. C'est toi qui es Dieu, incomparable sur la terre, dans les cieux. C'est toi qui es Dieu, du commencement et la fin. Je te loue, c'est toi qui es Dieu.
Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Le commencement et la fin de toutes choses. C'est toi qui es Dieu. Le commencement et la fin. Aïe, aïe, Jésus est bon, il est bon. Mon papa est bon. Aïe, aïe, Jésus est bon, il est bon, il est bon, est bon. Il s'est sacrifié pour moi, il est bon, il est bon, est bon. Pour que moi je sois sauvé, il est bon, mon papa est bon, c'est lui qui a fait moi le fils de Dieu, il est bon, il est bon. C'est lui qui a fait de moi l'héritier de Dieu. Papa est bon. C'est son sang qui m'a purifié. Il est bon, il est bon, est bon. C'est grâce à son sacrifice que je vis. Il est bon, mon papa est bon. Tous les liens de la famille n'a plus de force sur moi. Mon papa est bon. Tous les serments de la famille n'a plus de force sur ma vie. Papa est bon. Je suis devenu intouchable par son sang. Est bon, mon papa est bon. C'est lui qui me ouvre les portes du bonheur tous les jours. Mon papa est bon. Il est bon pour moi sur tous les plans. Il est bon. Mon papa est bon. Voilà pourquoi je chante son nom. Il est bon. Mon papa est bon. Il est bon pour toi, chante son nom. Il est bon. Il est bon. Il est bon pour moi, il est le loup. Il est bon. Papa est bon. S'il est bon pour toi, ensemble. Il est bon. Papa est bon. Chantons ce chant et disons cela. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Excellence est ton nom. Excellence est ta force. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Louons-le. Dieu, tu es bon. Dieu, tu es bon. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Excellence est ton nom. Excellent est ta force. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. Louons-le. Dieu, tu es bon. Je te bénis, oh Dieu, tu es ton Saint-Nom. Dieu, tu es merveilleux, Seigneur. Tu es excellent. À Assemblons le Seigneur, il est vivant.
Alléluia.
Assemblons le Seigneur, il est vivant.
Alléluia.
Assemblons le Seigneur, il est vivant.
Alléluia.
C'est lui qui nous a sauvés, il est vivant.
Alléluia.
C'est lui qui nous a gardés tout le long du mois.
Alléluia.
C'est lui qui nous a bénis tout ce mois-ci.
Alléluia.
C'est lui qui nous a nourris tout ce mois.
Alléluia.
C'est nous qui nous a donné le vêtement tout ce mois. Ah, louons le Seigneur, il est vivant. Ah, louons le Seigneur, il est vivant. Ah, nous sommes. Ah, louons le Seigneur, il est vivant. Il dit, assemblons, louons le Seigneur, il est vivant.
Alléluia.
Assemblons, louons le Seigneur, il est vivant.
Alléluia.
C'est lui qui nous fait grâce, il va le dernier jour du mois. C'est lui qui va nous faire entrer dans le nouveau mois.
Alléluia.
Il a déjà béni le mois de mars pour nous.
Alléluia.
Il nous conduit dans ce mois pour aller s'enrichir.
Alléluia.
Il nous conduit dans ce mois pour nous élever.
Alléluia.
Par sa grâce, on sera le plus glorieux.
Alléluia.
Assemblons-nous le Seigneur, il est vivant.
Alléluia.
Que sa résurrection qui nous sauve.
Alléluia.
Il est là pour toujours, pour être nos forces.
Alléluia.
Il est là toujours pour nous conduire.
Alléluia.
Matin, midi, soir, il nous bénit.
Alléluia.
Matin, midi, soir, il veille sur nous.
Alléluia.
Pendant toute la nuit, c'est lui qui nous garde.
Alléluia.
Il éclaire sa lumière sur nos vies.
Alléluia.
Il est très important de reconnaître ses bienfaits. Assemblons-nous le Seigneur, il est vivant. Louons le Seigneur, il est vivant. Louons le Seigneur, il est vivant. Ensemble, louons-le, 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 louons-le. Il mérite l'adoration, louons-le. Ah, le Seigneur, il est vivant. Ìwọ lọpẹ́ yẹ, ìwọ níyìn yẹ, ìwọ lọpẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọpẹ́ yẹ, atóbi jù bàbá rere. Ìwọ lọpẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Àwa gbé ọ ga, a mọ rírì rẹ láyé wa. Àwa ń fọpẹ́ ìyìn ògo fún ọ. Ayérayé bàbá àgbà o. Ṣebí ìwọ lọba tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí o. Ó tún mú wa rí ọjọ́ tó parí rẹ̀ láyọ̀ o. Ní gbogbo ìrìn àjò oṣù kejì yìí bàbá, ìwọ lọba tó tọ́jú wa. Ìyìn ní làwa ń ṣe yìn ọ́ lógo. Ìwọ tó kọjú sí wa ṣe wá lóore. Ó tún dìde ìrànlọ́wọ́ fún wa ní gbogbo ọ̀nà o. Ìwọ lọpẹ́ yẹ o. Ìwọ làwa ń kí o. Ìwọ làwa ń gbéga. Ọlọ́run ayọ̀, ayọ̀. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá, rárá, rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpéjú ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi?
Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá, kò tó. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpé ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn kò mọ̀ tó. Ní tèmi lèmi sọ̀rọ̀ bá, èmi kò mọ̀ tirẹ̀ o. Bí n bá ní kí n máa dúpẹ́ dọ̀la mẹ́wàá lọ, ní ti tèmi kò tí ì pọ̀ jù, kò tí ì tó nǹkan kan rárá rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò mọ̀ tó, kò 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 tó, mò ń tẹnu mọ́. Oore tí bàbá ṣe láyé mi lójoojúmọ́. Oore tó ń ṣe láyé mi nígbà gbogbo. Fóore ìwọlé ìjáde mi tí mo lọ tí mo bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá o. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpéjú ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra etí tí mo fi ń gbọ́ràn o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá, kò mọ̀ tó. Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Ọpẹ́ tí mo dá yẹn ò tó jàre. Èló ni mo ra ìpéǹpéjú ojú? Èló ni mo ra ìrìn ẹsẹ̀ mi? Èló ni mo ra ọ̀rọ̀ tí mo ń sọ o? Ọpẹ́ tí mo dá yẹn ò tó rárá. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó o, rárá rárá o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Ahọ́n mi kò pọ̀ ju yanrìn etí òkun lọ. Kí ahọ́n mi kò pọ̀ ju irun orí mi lọ. Kò mọ̀ lè tó láti yin bàbá lógo. Fóore àlàáfíà àti níná lílo. Fóore ìgbéga tó ṣe fún mi lójoojúmọ́. Fún àṣírí àwọn ẹni ibi tí kò bò lórí mi. Fún gbogbo ìmọ̀ ibi tó tú ká lórí ayé mi. Fún jíjà tó jà fún mi lójoojúmọ́ o. Fún ògo tó ṣe fún mi ní gbogbo ọ̀nà o. Oore rẹ̀ ti papọ̀ ju ojú ọpẹ́ tí mo dú lọ. Ni mo ṣe tẹnu mọ́ wípé kò lè tó o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò mọ̀ lè tó rárá fún oore tí bàbá ṣe. Bó ti wù kí n dúpẹ́ tó níwájú bàbá yẹn, kò lè tó láti dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Èyí tó ti ṣe kọjá ni mo fẹ́ sọ ni, tàbí èyí tó ṣe lọ́wọ́lọ́wọ́ ni mo fẹ́ wí ni, tàbí èyí tí yóò tún ṣe ní àárín ìṣẹ́jú kan sí kejì sí ti dọ̀la sọ̀túnla tọdún tí bọ̀ tó tún ti wà nílẹ̀. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, ó ṣé bàbá o. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba ayérayé. Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run arúgbó ọjọ́, àtòfaratì bí òkè, ọba àwọn ọba o. Ẹ̀yin ni Olúwa, àwímáyẹ̀hún. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run ọba tó ń gbórí mi sókè nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, tí kò jẹ́ kójú kó tì mí nígbà kankan. Mo mọ rírì rẹ o, ó ṣé bàbá o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ọba tó gba ìjọba ohun gbogbo pátápátá, tó wá sọ mí daṣẹ́gun tó jaṣẹ́gun lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ni Olúwa, bàbá wa. Ẹ̀yin nìkan lọ́pẹ́ ìyìn ògo yẹ fún bàbá rere o. Mo ṣe gbé yín ga tí mo ṣe yọ̀, tí mo jó yìn ọ́ lógo. Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Kò tún sọ́lọ́run mìíràn mọ́ lẹ́yìn rẹ tó tọ́ láti mọ̀ yìn, láti mọ̀ gbéga o. Ọpẹ́ ìyìn ògo ni fún ọ bàbá. Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba. Ayérayé bàbá àgbà ẹlẹ́rù nìyẹn, gbọ́pẹ́ gbà yìí mi bó ti wù kó kéré tó. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba. Máa wo tí àmórin kọ tàbí ta lóhùn orin mi tàbí tàmọ́ jó mi. Bàbá gbọ́pẹ́ gbà yìí mi o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba. Tìrẹ nìkan níṣe kọ̀ọ̀tọ̀ ṣoṣo àjẹ́ èmèrè aláwo oníṣègùn kankan rárá. Ògo ni fún Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin lẹni tó ní gbogbo ògo, ìyìn, ọlá, agbára lèmi ṣe fún ọpẹ́ ìyìn ògo wá fún ọ. Bàbá gbọ́pẹ́ gbà yìn mí o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ọlọ́run tí a kò lè dá dúró. Ọpẹ́ ìyìn mi mọ̀ rẹ fún ọ o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ó ṣé bàbá tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o ní tèmi o, Ọlọ́run a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Èmi mọ rírì rẹ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró. Ní mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀ níwájú rẹ bàbá rere. Èmi mọ rírì títóbi rẹ láyé mi, arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ òpin òní mo ṣe yọ̀ tí mo ṣe gbé ọ ga. Ṣebí ìwọ lọ́lọ́run tó ń pinnu ohun gbogbo, tẹ́nikẹ́ni kò lè yí ìpinnu rẹ̀ padà o. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Ọpẹ́ ìyìn ògo mi mà rè o. Ó ṣé bàbá tí a kò lè dá dúró, dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, ìwọ lọ́lọ́run tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́. Ìbà rẹ mo ṣe, ọ tóbi jùlọ. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè takò rárá. Mo gbóṣùbà fún ọ bàbá rere. Ìwọ Ọlọ́run tó fàyè mi dára ire lójoojúmọ́. Bọ́tàá fẹ́ bí wọ́n kọ̀ ọ́. Ìwọ Ọlọ́run tí kò gbà àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni láti má lè ṣe mí lógo.
Gbé ọ ga bàbá àdùn, èmi mọ rírì rẹ o. Mo gbé ọ bí mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀ tí mo ṣe ń júbà rẹ. Mo gbé ọ ga o. Ní gbogbo ọjọ́ ayé mi, bàbá mímọ́. Ijó ìyìn ọpẹ́ lèmi yóò mọ̀ mú wá fún ọ. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ́ bàbá àgbà. Ni mo ṣe ń ké tí mo ṣe ń tẹnu mọ́ wípé títí ayé lèmi yóò mọ̀ yìn ọ́, tèmi yóò mọ̀ gbé ọ ga o. Torí ìwọ lọlọ́run tó ṣe mí lógo ọ̀tun lójoojúmọ́. Bàbá, èmi gbé ọ ga o. Ó ṣé Olúwa Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Èmi wò, mo wò. Èmi wò, mo tún tún wò. Mo wá rò ó, mo ro àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ ló yẹ kí n sá sì mọ́ dúró níwájú rẹ lójoojúmọ́. Èmi wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ mí bàbá. Èmi wò, mo wò àti ìgbà tá ti lóyún mi wá títí tó fi dòní olónìí bàbá. Èmi wò, mo wò àti ìgbà tá ti bí mi sínú ayé títí tó fi dòní olónìí bàbá. Gbogbo ìtọ́jú tí mo rí gbà nínú oyún nígbà tí ìyá mi ń jẹ gbígbóná tútù àti ata gbígbóná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkà gbígbóná, ẹ̀kọ gbígbóná, kàfé gbígbóná, ṣebí ìwọ lọba tí kò jẹ́ kó pa mí lára. Olúwa àwọn ọmọ ogun. Mo wò ó, ìgbà tá tún bí mi sínú ayé. Àwọn wo ni wọ́n wá pàdé mi láti kí mi káàbọ̀ sínú ayé? Èmi kò mọ̀ mọ̀ wọ́n, ìwọ ló dá wọn mọ̀, ọlá rẹ mọ̀ ni. Mo fi bọ́ nínú ewu yòówù kí wọ́n lè gbìn sínú ayé mi. Mo wò ó bàbá àgbà, ìbámọ́ṣì rẹ ní ṣe mi lè bọ́ lọ́wọ́ àwọn ogun ègún èpè àti iṣẹ́ búburú àwọn ẹni ìkà wọ̀nyí. Olúwa, èmi wò, èmi wò, èmi wò, èmi rò, èmi tún rò, èmi wá wò, mo wò yíká, mo ro àròjinlẹ̀, mo ní ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ. Ó ṣé bàbá o, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ bàbá. Mo jókòó, mo dúró, mo sùn, mo rò, mo tún rò títí. Àti ìgbà tá ti bí mi tán tó fi di ọjọ́ tòní o. Ọ̀pọ̀lọpọ̀ ewu ni mo ti là kọjá, Ọlọ́run, ìwọ lọba tó kó mi yọ. Ìgbà tí wọ́n gbé mi lọ sọ́nà, gbé mi lọ, tí wọ́n gbé mi bọ̀ lójoojúmọ́. Àmọ́ iye ìgbà tí mọ̀mọ́ mi ó gbé mi kalẹ̀ láti fi ṣọ́ àwọn kan. Àwọn wo ni èmi kò mọ̀, àrà wo ni wọ́n fàyè mi dá, àwọn nìkan ló yé àtiwọ́ Ọlọ́run nìkan ṣoṣo. Àmọye ìdíwọ́ ìdènà tí wọ́n gbé sójú ọ̀nà mi, Olúwa. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rákòrò ńkọ́, ìwọ lọlọ́run tó pa mí mọ́ tó jẹ́ kí n rákòrò sínú iná, sínú kòtò àti ewu mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ńkọ́, ṣebí ìwọ lọba tí kò jẹ́ kí n rìn àrìnrá àrìnrìn àrìnsọnù rárá. Mo rò ó, kí bá mọ́ sí agbára rẹ ní ìgbà tí gbogbo ayé pa mí tì tí wọ́n ní Mọ̀ bá tirẹ̀ lọ, a kò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀. Ìbámọ́ tirẹ̀ o, Ọlọ́run, báwo lèmi ìbá ti yanjú ọ̀rọ̀ ayé mi lónìí? Mo dúpẹ́, mo mọ rírì rẹ, mo ro àròjinlẹ̀, mo wá sọ wípé o ṣé, o ṣé, ògo ìyìn ọpẹ́ ni fún ọ. Èmi rò, èmi rò, mo tún rò. Èmi rò, èmi rò, mo tún tún rò. Èmi rò, mo rò yíká. Mo sọ pé ògo ìyìn ọpẹ́ ni fún ọ. Ó ṣé bàbá mi o. Èmi wò, mo wò, èmi wò, mo wò yíká. Mo rí pé ọpẹ́ yẹ bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo pariwo, gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ìyìn ọlá ni fún ọ. Gbogbo ògo ìyìn ọlá ló yẹ ọ́ o. Ìwọ nìkan lọ́pẹ́ ìyìn yẹ fún ọ. Ìwọ tó ń ṣọ̀nà mi níre lójoojúmọ́. Ìwọ tó ń pa mí mọ́ lọ, tó ń pa mí bọ̀ nígbà gbogbo. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ìbámu ṣe agbára rẹ, kí ni mo fẹ́ ṣe? Ìbámu ṣe ìwọ tó ń tì mí lẹ́yìn, kí ni mo fẹ́? Ìbámu ṣe ìwọ tó ń fi mí mọ̀nà, ibo ni bàbá mi? Ìbámu ṣe ìwọ tó ń gbà mí pọ̀ lọ́wọ́ agbára. Ìwọ ni mo fẹ́ sọ ọ́. Kí ni mo bá dà lọ́jọ́ tòní o? Oore ọ̀fẹ́ àánú rẹ lèmi rí gbà o. Gbogbo ògo ìyìn ọlá ni fún ọ. Èmi gbé ọ ga, èmi yìn ọ́ lógo. Lórí gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo, gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo, gbogbo ìyìn ló tọ́ sí ọ. Ìwọ nìkan lọ́pẹ́ ìyìn ògo yẹ. Kò tún tọ́ sí ẹlòmíràn rárá o. Ní gbogbo ọ̀nà nígbà gbogbo bàbá. Ìwọ nìkan lèmi yóò mọ yìn tí mo gbé ga. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ayérayé bàbá àgbà o. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo tó ń bẹ láyé ló júbà bàbá lọ. Gbogbo tó ń bẹ láyé ló kan sáárá sí. Igi igbó yìnyín òkun kò mọ̀ sí mi o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà ni mo ṣe yọ̀ tí mo ṣe gbé bàbá ga o. Tó ń bẹ láyé ló yin o. Ló gbé bàbá ga. Ló yin bàbá lógo, igbó yìnyín òkun kò mọ̀. Wọn kò sí mi rárá nítorí ìjọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Lórí náà, mo júbà fún bàbá. Gbogbo tó ń bẹ láyé ló júbà bàbá. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru ń kí bàbá. Wọ́n fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, ń sọ nípa títóbi rẹ̀. Ọjọ́ dé ọjọ́ fọ́, òru dé òru fìmọ̀ rẹ̀ hàn. Èmi tó wá fìjọba lórí gbogbo wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀ jù yẹn lọ. Kí ni mo fẹ́ jẹ yó àbí mu yó tí ń sọ pé èmi ò lè yin bàbá? Ọba tó ń gbà mí là tó sọ mí daláìgún nígbà gbogbo. Ṣé bóun lọ́ba tó gbé mi lékè tó sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́? Òun ni kò já mi kulẹ̀ tí kò fi mí sílẹ̀ lémi nìkan nígbà kọ̀ọ̀kan. Mo níṣẹ́ gbogbo ohun tó ń bẹ láyé ló kí bàbá kó ṣe. Láìsí mi lásàrẹ̀, òun ni mo yìn lógo. Igi igbó yìí òkun kò mọ̀ dúró o.
Ọpẹ́ mi lójoojúmọ́ níwájú rẹ yóò mọ̀ pọ̀ sí i. Torí náà mo kò mọ́lẹ̀, mo kí ọ pé o ṣé o, bàbá mi Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí ọkùn kò mọ̀ dúró. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀. Sára rẹ̀ arúgbó ọjọ́, òṣùbà rẹ̀. Sára rẹ̀ aládé wúrà, òṣùbà rẹ̀. Sára rẹ̀ ológo jùlọ, òṣùbà rẹ̀. Sára rẹ̀ ìbẹ̀rù tó ń gbogbo, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀rẹ́ o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Èmi ṣe sára rẹ̀, èmi kan sára sí ọ, torí ìwọ lọ́ba tó yẹ láti mọ̀ kí láti mi lásàrẹ̀ lójoojúmọ́. Mo ní sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o, àrímáyẹ̀ òun bàbá, sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba àtìlẹ́yìn lójoojúmọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo tí kìjà ní kulẹ̀ nígbà kọ̀ọ̀kan o, sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ẹ̀rù jẹ̀jẹ̀ tó ń gbé ẹ̀rù gbogbo mi pátápátá, jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀ rẹ̀ o, ara rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o, sára rẹ̀ bàbá o. Ọlọ́run àánú, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ọba lánàá lónìí nígbà gbogbo lọ́jọ́ gbogbo títí ayérayé. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀ rẹ̀ o, sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi kan sára sí i. Ẹ bá mi yìn Jésù yìí lógo, ẹ bá mi kan sára sí i. Òun ni kò jẹ́ kí sọ́kọ gbé sọ́kọ, kò jẹ́ kí n ta àjò gbé sájò o, kò jẹ́ kí wọ́n forí mi gbàpàrọ̀ lórí ara mi. Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi kan sára sí ọba tó ṣàánú mi o. Ẹ bá mi yìn Jésù yìí o, ẹ bá mi yìn lógo, ẹ bá mi gbóṣùbà fún o. Ẹ bá mi yìn Jésù yìí o lógo, ẹ bá mi kan sára sí i, nítorí pé kò jẹ́ kí n sọ́kọ gbé sọ́kọ, kò jẹ́ kí n ṣàjò gbé ṣàjò o, kò jẹ́ kí wọ́n forí mi gbàpàrọ̀ lójú ara mi. Ẹ bá mi yìn Jésù yìí o lógo, ẹ bá mi kan sára sí i. Gbogbo ènìyàn pátá ní igun mẹ́rin àgbáláyé, mo tẹnu mọ́ wípé ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun lọ́ba tó ṣe mí lóore lójoojúmọ́. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun Lọ́ba tó gbà mí là nígbà gbogbo. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun ló gbórí mi sókè lábẹ́ bó ti wù kó rí. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun ló sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà o. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun ló tú àṣírí àwọn ẹni ibi lórí ọ̀rọ̀ ayé mi nígbà gbogbo. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun ló sọ gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni ibi dasán tó fi kú tú wọn ká. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Òun ló sọ mí di àkíyọlẹ́nu ní lára gbógun tì rárá o. Kò jẹ́ kí ètò ọkọ̀ gbé sọ́kọ̀. Kò jẹ́ kí n ta àjò gbé sàjò. Kò jẹ́ kí wọ́n torí mi gbàpàrọ̀ lójú ara mi. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sára sí i. Ọpẹ́ ló yẹ bàbá. Ẹ bá mi yìn Jésù, ẹ bá mi kan sára sí i. Ẹ bá mi gbéga, ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sára sí i. Kò jẹ́ kí n tọkọ gbé sọ́kọ. Kò jẹ́ kí n tàjò gbé sàjò. Kò jẹ́ kí wọ́n forí mi gbàpàrọ̀ lójú ara mi. Ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ bá mi kan sára sí i. Orí mi tí kò kọ fìlà. Bàtà mi tí kò kọ aṣọ. Ẹnu mi kò kọ òkèlè. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ bàbá. Orí mi tí kò kọ fìlà. Ara mi tí kò kọ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ bàtà. Èmi yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o bàbá rere.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ atóbi jùlọ.
Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi gbé ọ ga, mo júbà rẹ Ọlọ́run òtítọ́.
Èmi ò yìn ọ́ o bàbá.
Orí mi tí kò kọ fìlà. Bàtà mi tí kò kọ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ bàtà. Ẹnu mi yìn ọ́ o bàbá. Orí mi tí kò kọ fìlà rárá rárá. Bàtà mi tí kò kọ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ bàtà. Fẹ́nu mi tí kò kọ̀ láti máa jiyàn jẹran ìgbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o. Èmi ò yìn ọ́ o, atóbi jùlọ bàbá. Èmi ò yìn mi tí kò kọ fìlà. Ara mi tí kò kọ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ fìlà. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi yìn ọ́ o ayérayé o. Èmi yìn ọ́ o bàbá. Èmi gbé ọ ga atóbi jùlọ. Èmi yìn ọ́
o bàbá.
Èmi fọpẹ́ ògo ìyìn ọlá fún ọ. Èmi
yìn ọ́ o bàbá.
Àwímáyẹ̀hùn bàbá, ògo ìyìn ọpẹ́ ni mo mú wá o.
Èmi ò yìn ọ́ o bàbá.
Fún gbogbo ìrìn àjò oṣù kìíní, oṣù kejì yìí bàbá.
Èmi ò yìn
ọ́ o bàbá. Agbára rẹ mọ́ ní Ọlọ́run ayérayé. Èmi yìn ọ́ o bàbá. Orí mi kò kọ́kọ́ fìlà. Ara mi tí kò kọ́ aṣọ. Ẹsẹ̀ mi tí kò kọ́ bàtà. Èmi yìn ọ́ o Bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run ayọ̀ tóbi jùlọ, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run ayọ̀, ìwọ lèmi gbéga o,
Ìwọ, ìwọ, ìwọ.
Àtóbi jù bàbá àgbà o,
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ lèmi fọpẹ́ fún ọ, ayérayé arúgbó ọjọ́. Ah, èmi yìn ọ́ àtóbi jù o. Ah, èmi fọpẹ́ ìyìn ògo fún ọ. Ah, èmi jó gbàdé arúgbó ọjọ́. Títí ayé ò lé mi ó mọ ìyọ́ o. Títí ayé ò lé mi ó mọ gbé ọ̀gá o. Ìbà rẹ mo ṣe, ó ṣe bàbá o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó mọ ìyọ́ o. Títí ayé ò lé mi ó máa gbé ọ̀gá o ṣé bàbá. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi ayérayé o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi bàbá àgbà ó, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi Alpha Omega ó ní yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi mo mọ rírì rẹ ní gbogbo ọ̀nà láyé mi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi fóṣù kẹta tó mú mi lọ láti lọ rógó lọ yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi fún gbogbo àṣepé ayọ̀ tó ń tún ṣe nínú ayé mi lójoojúmọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi fògo tuntun tó tún ti sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ fún títóbi àtàgbára ẹnu ayé mi nípa ìyìn yìí èyí tí ṣe tọ́gbẹ̀yìn oṣù tí wọ́n sì ṣe àṣepé àtọ́ga tó lógo jọ̀nà ayé mi tuntun àti àwọn àdúrà pẹ̀lẹ́ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún títóbi àtàgbára ẹnu ayé mi, àní fún ìyìn ọjọ́ méjì tó parí òtítọ́ tó ìjọ tó gbẹ̀yìn nínú rẹ̀, ìjọ kàmí láti jáde ayọ̀ kan tó lè yìn ọ́, tó lè gbéra, tó lè fọpá tó forúkọ rẹ. Ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mi má àtòjọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ògo ìyìn láti forúkọ rẹ títí ayé lè bí ọmọ tí mo gbórúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, ọmọ ìbàbá gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, bí mo ṣe ń jáde nínú oṣù kejì, mo wọnú oṣù kẹta lọ, tóun nẹ́ẹ̀mí mi màtàgbára ìtọ́bẹ̀ débi wípé kí ni àní gbogbo ayé yóò sì mọ wá rírì pé lẹ́yìn rẹ kò tún sọlọ́run kankan mọ́, láti lè mọ yìnyín ọdún bó ṣe láti mọ gbéra bó ṣe gbéra lọ, bí ó ṣe wọnú oṣù kejì, oṣù kẹta lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ dà. Bàbá yà tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàwé, ní orúkọ Jésù Kristi. Èyí jẹ́ pé àní gbogbo ayé yóò wá ní yóò sì bí tuntun, wọ́n sì mọ̀ pé àní lẹ́yìn rẹ̀ sẹ́ àní kò sí Ọlọ́run kankan mọ́, àní nípa ìyìn àtọ́pẹ́ níwájú rẹ̀. Èyí jẹ́ pé bí wọ́n ṣe wọn ní oṣù kẹta, àní ìyìn mi àtọ́pẹ́ níwájú rẹ̀ yóò tún wá gbòòrò, yóò tún sanra, yóò tún tóbi jù báyìí lọ. Ọlọ́run ayé ọba, tún lẹ́yìn àtàgbára sọ ayé mi. Èyí lẹ́yìn àtàgbára mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi. Èyí lẹ́yìn mi àtàgbára mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi. Tí gbogbo tó fi tún lẹ́yìn àtàgbára sọ ayé mi sẹ́ni orúkọ Jésù, lẹ́yìn àtàgbára sọ ayé mi àtóbi jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi. Ọ̀yá, nínú oṣù kẹta táwọn wọ̀ lọ yẹn, ọ̀yá, kí ayọ̀ tó wá gbà mí ju bó ti gbà mí lọ láti lè yìn ọ́. Agbára àti ẹ̀mí àti mísí oyin àti mísí láti lè mọ yìnyín, láti mọ ròyìn títóbi rẹ̀ ṣùtú àti ọjọ́ tó oṣù keje lọ. Olúwa, kó tó wá kọ́nà mi sí ju tàti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè bàbá ní orúkọ Jésù. Àtọ́hún dẹ́gbẹ́ àtàgbára sọ ayé mi. Àìní àmọye ìlọ́po tí kò lákàyè, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn. Bàbá, tóun ní ẹ̀mí mi àtàgbára sọ ayé mi. Àìjọ pé àìní oṣù kẹta táwọn ọlọ́ni àìyó tó agbára mi láti mọ yàn agbára àti mísí àtẹ̀mí mọ́, láti mọ yàn, láti mọ pé tó láti mọ gbóògùn rẹ̀ ga, àti láti mọ sọ̀rọ̀ pàṣẹ. Àyè tó wá pọ̀ sí fún mi ju àti wá lọ. Àyè tó wá gbà mí ju àti wá lọ. Ẹ̀mí tó gbòòrò, ẹ̀mí tó gbòòrò ju àti wá lọ. Ẹ̀mí tó fẹsẹ̀ múlẹ̀ ju àti wá lọ, láti mọ gbòòrò, láti mọ gbóògùn rẹ̀ ga, láti mọ fọpẹ́ fún ọ, àyè láti mọ ìfìwọ́ bàbá lórúkọ Jésù. Àtún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi. Èyí lẹ́ẹ̀mí àtàgbà ni mo bẹ̀rẹ̀ àtún wọn dá sọ ayé mi. Èyí lẹ́ẹ̀mí mímọ́ àtàgbà ni mo bẹ̀rẹ̀ àtún wọn dá sọ ayé mi. Èyí lẹ́ẹ̀mí mímọ́ àtàgbà rẹ̀ bàbá yà tún wọn dá sọ ìtúgbà wọn ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi sẹ, yà tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi. Wá àti wọn ní oṣù kẹta lọ, àyè kó tó wá gbà mí tó ṣe gbà mí lọ. Àyè láti mọ gbọ́, láti mọ láti mọ gbogbo orúkọ rẹ, àyè láti mọ pọ̀ ní mi sí ọgbọ́n ìmọ̀ àti mi sí ọjà tí wọn lọ, àyè láti mọ gbé orúkọ, láti mọ polongo tóbi lẹ́sẹ̀ wípé wọ́n nìkan lọ́run lẹ́yìn kò sọ́nà kan mọ́. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná mi mímọ́ àtàgbà inú ayé mi ò tó. Bàbá, túbọ̀ tún iná mi àtàgbà sọ ayé mi, èyí tí mi ò fi lè mọ jó, tí mi ò fi lè mọ yọ̀ níwájú rẹ̀ nígbà gbogbo, èyí tí mi ò fi lè mọ rírì orí rẹ̀, láti mọ fògo àti forúkọ ní gbogbo náà lábẹ́ àkóso bó ti wò tí kì yóò ṣe ohun kan àbí ẹnìkan tí ó lè mọ sí ìdúrà àbí ìdàgbà àtàkùn fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àyè iná mi mímọ́ àtàgbára ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún náà àtàgbára sọ ayé mi sẹ gbogbo tó fi àfi tún náà àtàgbára sọ ayé mi. Olúwa, nígbà gbogbo ọjọ́ gbogbo ọyá tó bá tó mú mi pọ̀ sí, tó mú mi yára tó mú sí lágbára ní oṣù ní ọ̀tún àti wọn lọ. Àyè láti mọ yìnyín, láti mọ gbórúkọ ìgbà àyè nígbà kọ̀kọ́, àyè ohun kọ́ àbẹ́ríkà bí ọ̀pọ̀ àkọ́kọ́ yóò mọ̀ lè ṣiṣẹ́ mọ́. Àyè láti ṣèjì wà bí àbẹ́ta kò fẹ́ láti mọ gbórúkọ ìgbà. Bàbá, tún náà mi mímọ́ àtàgbára ayé mi sẹ, èyí tí mo tún fi mọ pọ̀ sí àkókò ọgbọ́n ìmọ̀ àti ìrètí rẹ̀. Tún náà àtàgbára ní àmọ́ ìlọ́pọ̀ láìpẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀pẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo náà, àìní ìyè rẹ̀ ni yóò tó àmọ́ pọ̀ sí lọ, ìrẹ́ ni yóò tó mọ gbòòrò bó ṣe gbòòrò lọ, àìní bó tó mọ yóò bó ṣe yẹ lọ, àìní tó bẹ̀tẹ̀ kò sí láti dúró, kò ní sí àì kò sí àì kankan, àìní tó láti gbà mí sẹ́ orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbà àti mọ kó mi ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi sẹ́. Èyí lẹ́ẹ̀mí àti mo bèrè fún ẹ̀yà àmọ́ ìlọ́pọ̀ ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi. Àìní gbogbo ọ̀nà àkáyọ̀ tó mọ̀ gbà láti mọ yàn, láti mọ gbórúkọ láti mọ fọwọ́, láti mọ fìyìn fún, láti mọ jù, láti mọ kàsára sọ ní gbogbo náà. Èyí lẹ́ẹ̀mí àtàgbà mo bàbá tún wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. Èyí lẹ́ẹ̀mí àtàgbà mo dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi sẹ́ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn yòókù tí mo ti ń lò bọ̀ lọ. Láti àkókò yìí lọ, bí wọ́n sì yẹ ní oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, ògo rẹ, ẹwà tí obìnrin kó tó àmọ́ búyọ lọ ayé bó ṣe búyọ lọ, ìwà láyé kó tó àmọ́ farahàn lọ ayé bó ṣe farahàn lọ, kí ayé tó bọ̀ mọ́ rí ẹwà ògo rẹ lọ ayé bó ṣe rí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mọ́ rẹ ní ayé mi ò tó. Bàbá, ẹ wá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ ayé mi ní ọ̀tún. Olúwa, túbọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ ayé mi ní àkọsẹ̀ àìní ní àmọ́ epo tí gbogbo àwọn olóòtú ti kọjá lọ ní orúkọ Jésù Kristi. Àìní iye wà rẹ, ògo rẹ, tóbi rẹ, ìwà lẹ́yìn àti tóbi rẹ àti ìfarahàn rẹ yóò kó sọ́kọ́ tó pé láì bó ṣe bí ọ lọ. Àìjọ kó tó farahàn láì bó ṣe farahàn, àìní bó ṣe tóbi, àìní ìwà láì rẹ, ògo rẹ, tóbi rẹ àti ìwà ìyanu rẹ sẹ àti wà gbáyé, àìjọ kó tó farahàn bó ṣe farahàn nínú ayé mi àti gbogbo tí ọba ṣe gbà Àyè ọ̀rọ̀ kókó tó máa já sí kókó tó máa já sórí kókó tó máa já sórí ojú àti máa lọ sí bàbá àdìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Èyí dẹ́ mímọ́ àtàgbàdà ni mo fẹ́ bá tún wọn dá sún ayé mi. Èyí dẹ́ mímọ́ àtàgbàdà ni mo fẹ́ bá tún wọn dá sún ayé mi. Èyí dẹ́ mímọ́ àtàgbàdà ni mo fẹ́ bá tún wọn dá sún ayé mi. Gbogbo tó mi àfi tún nẹ́ẹ̀mí àtàgbàdà sún ayé mi. Ayé tún nẹ́ẹ̀mí àtàgbàdà sún ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé kọ́ta bọ̀ gbogbo ṣe gbòòrò lọ. Àìrílò ògo láti àìtóbi rẹ, ẹwà ògo àìtóbi àti àìtóbi àti wàyà rẹ àti wà láàyè àìtóbi rẹ kó tó fún àwọn olóògbé ayé mi. Àìkó tó máa jọ ní àbòsí ayé mi. Àìkó tó máa bẹ̀rẹ̀ àbòsí mi àìkó tó máa di nínú ayé bó ṣe jọ lọ ní gbogbo ọ̀nà ayé mi kó tó máa gba ayé bó ṣe gbà lọ ògo tó máa jẹ bó ṣe bàbá ẹ̀yà tó lẹ́nu máa tàbí fún ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí mo ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọnú oṣù kẹta lọ, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi ní àmọye ìlọ́po tí kò ní òdiwọ̀n tí kò lẹ́gbẹ́, ètò jẹ́ pé kìíní nínú rẹ̀ pàtó di àpáta ti gbòòrò iná àtàràjò lórun láti mọ kọlù, láti mọ láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo ìkórajọ kíkórajọ yóò kó òkò jẹ́ ti sẹ́tínà tàrí kérékèrè àti gbogbo iṣẹ́ àṣeparí kí yóò kó jẹ́ sẹ́tínà tàrí kérékèrè ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún ní àkọ́tún bàbá ìyá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi sẹ́ àyà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi ní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́ tó wọn bá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sùn ayé mi ní orúkọ Jésù Kristi. Bí mo ti jáde nínú oṣù kejì tí mo wọ ní oṣù kẹta lọ, ìyá àtúbọ̀ sọ mi di àpáta ìdìbò inú ẹ̀pátá ní àmọ́ ìlọ́po àti wá lọ, àtúbọ̀ sọ mi di iná àtàjú rẹ̀ pátá ní àmọ́ ìlọ́po àti wá lọ. Àyè láti mọ kọlu, láti mọ lọ, láti mọ jóru tóru tóru àìmọ̀ sísẹ́ náà tàrí kílà ìjọba òkun bá gbogbo àìní ti sí ẹ̀gbọ́n èpè àti májèmọ̀ ọgbọ́n pátá àìní èké tó wà ní dúró jọ̀rọ̀ mẹ́ àìní láti mọ fọ́ ohun tó láti mọ di ohun láti mọ sọ wọn di ohun ìfọ̀ tútù àti lọ́lọ́lọ́ èké tó bá kọ̀ mí àbíkọ́ lóko ohun kan tí ó ṣe tèmi bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́ tí kò lóyún tí wọ́n agbára tó fi jọ lọ́rùn àìní ẹ̀ tó sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ orí ẹ̀ pátá àìjẹ́ pé àìní owó kò kọ́ àìní kò kí yóò sí ọkọ̀ àbí kò mi àìtí òní fọ́ tuntun yóò ní ajẹ́ pé kò lè bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé kò ní àtúnṣe kankan mọ́. Àìní bẹ́ẹ̀ sáà nínú oṣù kejì mọ̀ wọnú oṣù kẹta lọ, ẹ̀yà tó sọ mi di àpáta mi àtàjọ orí láti mọ kọlu àì láti mọ lò láti mọ tóru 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 ìjẹ́ pé òun kò yóò kò tó bá kọ̀ mi àbí kò lóko ìṣèjẹ́ mi fún mi àìní àmọ́ fọ́ tuntun láì ní aṣọ kankan tí wàá bá tó fi jọ tún lẹ́yìn bàtà tó ayé mi ní bàtà wọn ìmọ̀ bá tún wọn dá sọ́ọ̀bì tí wàá bá tó fi jọ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, fi ìtara gbàdúrà yìí, mọ́ mu ní àwàdà lórí oṣù kejì, oṣù kìíní omújẹ, oṣù kejì omújẹ, wọ́n tún ti rẹ́kẹ̀dì ọ fún oṣù kẹta. Kì í sún wọn, kì í rẹ́ wọn. Ẹ̀mí búburú tí ń gbénu wọn yẹn ti lágbára jù. Sátánì ni àti àrékérekè rẹ̀. So nípa agbára àti ní ẹ̀mí Ọlọ́run kan ló ti lè máa borí. So oṣù kẹta yẹn yá túbọ̀ béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́ láti lè borí ju gbogbo àwọn oṣù kù tó ti ń borí lọ, láti lè ṣẹ́gun ju gbogbo àwọn oṣù kù tó ti ń ṣẹ́gun bọ̀ lọ. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọjọ́ òkú tí mo ti ń lò bọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ètí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, ìtí gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ẹnikẹ́ni àbí ohunkóhun àbágbára kan kò gbọ́dọ̀ sí láti mọ jẹ́ ìyọlá àbí ìnira fún èyíkéyìí tó bá dánwò tán, tó bá dánwò báyìí, àìkọ́mọ ṣubú nípa ìmọ̀ àti ètò ara rẹ̀, kó sì mọ gédànù nípa ìmọ̀ àti ètò ara rẹ̀ gangan fúnra rẹ̀ àti òun àti gbogbo agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún Ọlọ́run ayérayé. Àìgbé àṣẹ ń jáde nínú oṣù kejì táwọn ní oṣù kẹta lọ, bàbá túbọ̀ tó iná mi mi ń bàtà agbára tó ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ojú òkú tí mo ti ń lò bọ̀ lọ. Ìjẹ́ pé àyè kò sí kò sí ká kò ní lójú wọn rárá rárá tọ̀. Bàbá tó iná mi bàtà agbára tó ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú ẹ̀pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá èyí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn tí kò dákàlẹ̀ tí kò dábìjọ ní orúkọ Jésù Kristi. Àìní ẹ̀pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àìní rẹ̀ tó ń gbé bó ti sẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Àìní ẹnikẹ́ni àbí ohunkóhun àtàgbára kan àìní kì yóò ṣe láti yọ lẹ́nu. Èyíkéyìí tó bá dọ̀rọ̀ sí àmọ́ ṣubú nípa ìmọ̀ àti ìtara rẹ̀, a sì mọ̀ dídé gíga nípa ìmọ̀ àti ìtara rẹ̀. Bàbá tó nẹ́ẹ̀mí mi bàtà bí aṣọ àmì ní orúkọ Jésù Kristi. Bá a ṣe wọ ọdún oṣù kejì àyè oṣù kẹta lọ, bàbá àyọ̀pọ̀ sọ mi di àpè ẹ̀rù láti jìnnà nípa pátá rẹ̀ tó bá sọ mi di ẹ̀rù láti jìnnà nípa pátá ètí gbogbo tí sẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Ìjẹ́ pé àní ohun kọ àbẹ́yẹn kan àbẹ́gbẹ́ kan kì yóò ṣe láti yọ mẹ́mọ́. Èké tó bá tún dìde yọ̀dọ̀ àbí nira kan fún mi àbí fún òun kò ṣe tèmi sẹ́ àní àmọ́ ṣubú nípa ìmọ̀ àtara rẹ̀, a sì mọ̀ dídí gẹ̀rẹ̀ nípa ìmọ̀ àti ìtara rẹ̀ fúnra rẹ̀ ní orúkọ nípa tó lẹ́yìn bàtà àti sọ mi di ẹ̀rù àti jìnnà nípa pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Bí.
Bẹ̀rẹ̀ láti inú ọjọ́ òní tó gba tó gbẹ̀yìn oṣù kejì yìí wọnú oṣù kẹta lọ, jẹ́ kí ìkórè ayọ̀ mi, ìtókòpọ̀ bùkún, ògo àti tútù ìbẹ̀rẹ̀ àti ọlá àti àṣepé ayọ̀ ohun rere pátá gbogbo kó tún wá pọ̀ fún mi láti mọ kó tó bẹ̀ jáde kò ní sígbà ju gbogbo àwọn ọdún tí mo ti ń lò bọ̀ lọ. Ohun rere ayọ̀ tó lógo tó ga jùlọ ẹ̀yà kó tó ọmọ jẹ́ ṣe fún mi ó ṣe lọ. Ògo tẹ́nikẹ́ni olóyè kó bẹ̀rẹ̀ sí lò fún mi nípa agbára ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ohun tuntun ẹ̀yà bẹ̀rẹ̀ sí ṣe láyé mi nísinsìnyí, kó sì bẹ̀rẹ̀ sí ní wò báyìí, kí gbogbo ojú ó sì rí, kí wọ́n sì mọ parapọ̀ pẹ̀lú mi láti yin orúkọ ológo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tọ́ agbára sí ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa, tún nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi. Ẹ̀yà tún nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi. Àyè béèrè fún nẹ́ẹ̀mí màtàgbára, tún nẹ́ẹ̀mí màtàgbára ní orúkọ Jésù Kristi. Àyè bí àṣepàdé láti àdé ní oṣù kejì táwọn ní oṣù kẹta lọ, láti àkókò àìsèjú lọ ju gbogbo àwọn oníwòó tí mo ti ń lọ bọ̀ lọ. Ẹ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ bùkún, ògo láti àti àtàgbára rẹ̀ tí kò lẹ́gbẹ́ tó lójú wọn yẹn, àìní kó bẹ̀ sí kó fún mi lọ́pọ̀lọpọ̀, àìtọ́ bẹ̀ jáde kò sí àti gbà jújù àwọn ojú òkú lọ. Olú, àìní bí ọtí ẹnu oṣù kejì èyí túmọ̀ oṣù kẹta lọ bẹ̀rẹ̀ látàkókò lọ, ẹ̀ní kórè àìtọ́ pọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó ga jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìtí kò ṣe wọn àìtí ayò tó bẹ̀ jáde kò sí àti gbà ọ̀yà kó bẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ lọ́pọ̀lọpọ̀. Àìní tó ẹ̀ṣẹ̀ pàdé àkóso rẹ kó bẹ̀ jẹ́ tèmi sẹ́, àìtó bẹ̀ jáde kò sí àti gbà pé àmọ́yé gbà àwọn nínú gbà àwọn ènìyàn àìní wọ́n mọ̀ ìjàǹfààní nínú ìta ìyẹn tó ti mọ̀ gbà ìwà tí mo yọ ológo ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ọjọ́ ayé mi, ògo tẹ́kẹ̀lé olóde àyè mi ọmọ lílo orí tẹ́kẹ̀lé òtún lè mi ọmọ gbèsè àṣẹ tó ga tó lòdì yóò sì mọ gbèsè báyìí. Olúwa, tó ń ẹ̀mí mi màtàgbára sọ ayé mi sẹ́, èyí náà màtàgbára tó ń sọ ayé mi, ìkórè àyè tó lẹ́gbẹ́ tó lè tó dàkàwé tó dàwùjọ tó dàwùjọ àìtọ́ ga tó tẹ̀ tó lè tó pọ̀ bùkún ògo láti gbé aṣọ àṣẹ Olúwa gbogbo. Olúwa, ẹ̀yà kó bẹ̀ sí kó fún mi nípa agbára ṣe, ẹ̀yà kó bẹ̀ sí kó fún nípa agbára ṣe bẹ̀rẹ̀ láti àkókò yọ àyíwọ́ ní oṣù kó bẹ̀ sí kó fún nípa agbára ṣe àìkó ògbà yóò tó mọ̀ jẹ́ nípa agbójẹ́ tirẹ̀ lọ́ba tó nípa agbára sọ ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ibo ni àwọn ògo mi kù sí tó yẹ kó ti jẹ́ gbà tí ó ṣe gbà tí ò tí ì rí gbà? Ibo ni àwọn ẹ̀tọ́ mi wà tó yẹ kí n ti gbà tí ì tí ì rí gbà? Àkókò ni tún nẹ́mìí mi mà tágbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po èyí tí kò dákàwé, tí kò dẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ọ̀yá, gbogbo tí ń ṣe àwọn ògo àti ẹ̀tọ́ mi, gbogbo ibikíbi tó bá kù sí báyìí báyìí, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì kú ẹyọ kan níbi kankan. Tèrè tèrè, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí di gbà fún mi. Gbogbo tí lè máa pè ní ìdíwọ́, àtakò àti ìnáwó, kó bẹ̀rẹ̀ sí gbiná dànù. Ọlọ́run, gbogbo ohunkóhun tó yàtọ̀ sí àṣẹ rẹ, ìfẹ́ rẹ tó rẹ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí gbiná dànù kó lójú ọ̀nà àti lójú ọ̀nà. Àní gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, níbi gbogbo yóò wà, kó bẹ̀rẹ̀ sí di gbà fún mi láì múni àti ìdààmú kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún àtòbíjọ bàbá tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́ ní gbogbo náà yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi tí gbogbo tó fi jọ yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Olúwa, àní bí àtàkókò lọ bá ṣe jáde nínú oṣù kejì táwọn oṣù kẹta lọ rẹ̀, gbogbo ibi táwọn ẹ̀tọ́ mi wà, gbogbo ibi táwọn ògo mi wà, èyí tí ò ti tẹ̀mí lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ ti gbà fún wa agbára àṣẹ rẹ̀ ní àyè tó àjẹpọ̀ àyè tẹ̀lé tẹ̀lé àkọ́bẹ̀ ti gbà fún wa agbára tó fi jọ lọ́rùn. Àní gbogbo àwọn ti ṣẹ̀tọ́ gbogbo ti ṣe nǹkan mi, àní gbogbo ti ṣe pé mi, àní gbogbo yóò àní kọ́bẹ̀ ti gbà fún nípa agbára àṣẹ àní tẹ̀lé tẹ̀lé àní kó sì mọ̀ jùlọ fún nínú àyàtọ̀ àti ẹ̀bùkún àti ọlá àti ògo àti ìfọ̀kànbalẹ̀ rẹ̀. Olúwa, gbogbo tó lè máa jẹ́ ìdíwọ́ àìdènà, àní gbogbo tó lè máa jẹ́ àní ẹ̀ májẹ̀mú tí kò ní kàṣe pẹ̀lú àyè rẹ̀, àkọ́bẹ̀ ti gbiná dànù báyìí. Àní gbogbo tí ṣe nǹkan mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe pé mi, àní gbogbo àkọ́bẹ̀ ti gbà fún wa tó fi jọ lọ́rùn, àkọ́bẹ̀ ti gbà fún nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ ti gbà fún mi ẹ̀kọ́ sí mi kankan, àní tẹ̀lé tẹ̀lé nípa agbára àṣẹ rẹ̀. Ọba tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi, èyí ní ẹ̀mí mi má àtàgbára mo bèrè tó wọn dá sọ ayé mi. Àní bí wọ́n ṣe ń jà ní oṣù tí wọ́n oṣù kẹta, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti pínpín àti ogun àti ìrẹ́pàá gbogbo àìlẹ́ẹ̀kọ́ ẹ̀kọ́ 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 bẹ̀ ti gbà fún tèlé tẹ̀lé tó bá sọ àkọ́bẹ̀ ti gbà fún gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ tèlé tẹ̀lé àìní ògbó ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún kókò ó sì mọ̀ jẹ́ tẹ̀lé àti mi ní ọ̀run. Ìyá tó ní àtàgbára sọ ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa, à ń wọnú oṣù kẹta lọ, oṣù tuntun tẹnikẹ́ni ò tí ì rí rí, tẹnikẹ́ni ò tí ì rò rí. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọ̀yá, wá fi dì mí lámùrè papọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Wá fi dì mí ní àmùrè agbára, agbára láti mọ ṣe rere, láti mọ tán, láti mọ rógòlò. Ètí ohun kan, ètí ẹnìkan, ètí ìgbìmọ̀ kan àbí ìjọba kan kì yóò sì láti lè mọ dá dúró àbí láti mọ dúró láti mọ ẹni lára. Agbára a kì í dí lọ́wọ́, agbára kì í yọ lẹ́nu, agbára kì í ní lára. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tí gbogbo tó fi ń jẹ́ lọ, yá fi dì mí ní àmùrè agbára àìrí gbogbo náà láti mọ ṣe rere, láti mọ rógòlò, àrí kí wá di kò sí dẹ́nu, kò sí dúró, kò sí dúró náà pàápàá. Ògo tẹ́ kéde náà kó bẹ̀ sí dúró fún wa. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní oṣù tuntun àtúnwọ̀ lọ, ìtẹ́nikẹ́ni òrí, ìtẹ́nikẹ́ni òfojú kan, ìtẹ́nikẹ́ni òtí lórí o. Ọ̀yá ìdí mo ṣe kẹ́ o, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, àní papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà fi dì mí ní àmùrè agbára rẹ̀. Ẹ̀yà tó bá tó fi dì mí ní àmùrè agbára rẹ̀. Àyè tí àti àní kí wájú kò sí dádúró, kò sí jọ, kò sí jí lọ́nà, àní kò sí dè lọ́nà, àní kò sí yọ lọ́nà, àní jẹ́ pé àní kí jí kọ́ ẹni akíjọ́ lọ́nà, akíjọ́ lọ́nà, akíjọ́ akíjọ́ lọ́nà, àní láti mọ ṣeré, láti mọ gbòòrò, láti mọ gbòòrò lógo. Ọ̀yá àní gbogbo ọ̀nà àní ṣeré kó tó bá jẹ́ tèmi tó yẹ, ìgbéra kó tó bá jẹ́ tèmi, iṣẹ́ ìṣọ́ kó tó bá jẹ́ tèmi, ògo àní kó tó bá jẹ́ òfin tó ti jẹ́ lọ ní gbogbo ọ̀nà kí gbogbo àwọn ọmọ bó ti ayọ̀ ìgbò kí gbogbo tó bá lè kí bó ti lọ àní ògo tẹ̀lé kó bá ti lọ bàbá àní iná mi mímọ́ àtàgbà pọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àtúbọ̀ fi dì mí ní àmúrí agbára àti àtúwà lọ, àtúbọ̀ dì mí ní àmúrí agbára àti àtúwà lọ, àtúbọ̀ fi dì mí ní àmúrí agbára àti àṣẹ àti àtúwà lọ. Olúwa, àìkí àti kò sí dádúró, àìkí kò sí jí lọ́wọ́, àìkí kò sí dì lọ́nà, àkí yọ lọ́nà, àkí ní lára, àkí gbógun ti ó. Olúwa, àìrí agbára àti náà mọ̀ ẹ̀dá àìpapọ̀ méje yọ àtúbọ̀ fi dì mí ní àmúrí agbára rẹ̀ sẹ́. Òyà ní gbogbo ọ̀nà àkí tó máa gbòòrò, kí tó máa gbé, kí tó máa dá nínú ṣíṣe rere, àkí tó máa gbòòrò, kí tó máa dá, kí tó máa gbé nínú ṣíṣe rere. Àyè bá ṣe jáde àti oṣù kejì wọn oṣù kẹta lọ láti àkókò lọ, Olúwa, àyè kó tó gbé kí tó gbà mí lọ. Olúwa, dì mí ní àmúrí agbára àti náà mọ̀ papọ̀ mẹ́ẹ̀jẹ̀ Jésù rẹ̀ sẹ́. Òyà ní ọkọ̀ tó aṣọ mi dára agbára tí aṣọ tuntun rẹ̀, àyè kí wọ́n ṣe jùlọ, kí wọ́n ṣe jùlọ, kí wọ́n ṣe tàkùn, kí wọ́n ṣe lọ́nà àyè kó wọ́n ṣe yẹn pẹ̀lú. Òyà dì mí ní àmúrí agbára àti náà mọ̀ rẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré náà lágbà. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Bí mo ṣe ń jáde nínú oṣù kejì tí mo wọ inú oṣù kẹta lọ, jẹ́ kí ìkọjú sí ni ṣe lóore tó kọjú sí mi ṣe mí lóore ni. Jẹ́ kó bí ògo ìtí tí ọ̀gbọ̀rí tójú òrí tẹnu òròrí nínú ayé mi, gẹ́gẹ́ bí a ṣe ń ròyìn ti Màríà títí dòní tí a sì mọ ròyìn títí ayé lálẹ́. Ọ̀yá kébì náà kí n jẹni tí wọ́n mọ ròyìn rẹ̀ nípa ohun rere ògo tí wọ́n ti ṣe nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, látòrí tẹ̀mí mọ̀ àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bá a ṣe jáde ní oṣù kẹta wọ ní oṣù kẹta lọ, bàbá, àyè ní orúkọ Jésù, ayé mi kó tó kún fún ìyanu àti gbé àṣírí ògo tó gbé oṣù kẹfì lọ. Bàbá, àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé àyè wọ́n kọ sí mi, ọ̀ṣẹ́ mi lóore. Ọ̀yá jẹ́ kí àṣẹ ọ̀rọ̀ ya kó wà dípò ní ayé mi. Ọ̀yá kó bẹ̀rẹ̀ fún àyè gẹ́gẹ́ bí ti mọ̀ ní àṣejì irun táwọn ròyìn àyè títí lálẹ́ àjọ. Ọ̀yá àyè jẹ́ gẹ́gẹ́ bí àyè kí wàá jẹ́ àyè tí gbogbo yóò mọ̀ yóò mi gbogbo àyè pátá, èyí tí gbogbo yóò sì mọ̀ gbọ́ nípa rẹ̀, èyí tí ògo sì mọ̀ àní ohun tuntun tó ga tó lógo tó tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí tó gbọ́ tó jò tẹ́ni òrò rẹ̀, èyí tó ga jù bàbá yọ kọ́ bẹ̀ ṣe ayé mi. Olúwa, súre sínú ayé mi ṣe àìsàn agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ àtàgbára sínú ayé mi. Olúwa, báyìí sí jáde nínú oṣù kejì táwọn oṣù kẹta lọ, bẹ̀rẹ̀ àtàkókò lọ, ó yá ìyanu tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn, àìní òrèrè tó ga tó lógo tó tóbi tẹ́lẹ̀gbẹ́ tó lójú tó tóbi jọ tẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn, ọ̀yà kọ́ bẹ̀ ṣe nínú ayé mi, àkọ́bẹ̀ sí wáyé ayé mi ṣe ògo tẹ́lẹ̀ mi ọkọ́ bẹ̀ tẹ̀mí lọ́kọ́ bá àìní ògo tẹ́lẹ̀ kẹ́lẹ́ olóòrùn mi ọkọ́ bẹ̀ tẹ̀mí lọ́mọ òrèrè tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣìṣẹ́ mi ọkọ́ bẹ̀ tẹ̀mí ìgbéga tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣìṣẹ́ mi ọkọ́ bẹ̀ tẹ̀mí, àṣẹ tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣìṣẹ́ mi ọkọ́ bẹ̀ jẹ́ tẹ̀mí tí gbogbo agbára tó bí bàbá àní súre sínú ayé mi, sọ àtàgbára tó ayé mi, súre sínú ayé mi, àṣọ ìjọba tí wọ́n bá súre tó bá súre àṣẹ sínú ayé mi, àní dandan ni ẹ̀mí ó kún fún ẹ̀rí tó ga tó lógo jọ, ohun rere gbogbo yóò sì máa jìnnà fúláṣí mọ̀ ṣe bẹ́ẹ̀ ni ògo tẹ̀lé kẹ́lẹ́ olóòrùn àní yóò máa jìnnà fún báyìí, ohun tuntun yóò sì máa ṣe dábẹ́ àní láti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ sùn tuntun kan nísinsìnyí yóò wẹ̀ ní wàá kọjú sí mi sí olóore sẹ́ àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ Olúwa àìmú mi rí àánú rẹ àìrí ọ̀rọ̀ láti orí tẹ̀mí ọ̀yà bàbá tí mi rà ṣe àbùkù fún ní tòótọ́, súre sínú ayé mi, àní ohun tuntun rere tó ga tó lógo aṣọ mi, àní lè ṣe ṣe àìkọ́ bẹ̀rẹ̀ sí ní wò àní gbogbo ọjọ́ àìmí àní kò gbòòrò sí mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ ògo olùfọwọ́ púpọ̀ ti ṣe bàbá gba ọ̀tá ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláyè rẹ là ń fẹ́. Bá a ṣe ń kúrò ní oṣù kẹta wọ ní oṣù kẹta, wàá túbọ̀ mọ fi ìjọba ìdí ìjọba rẹ, agbára àti àṣẹ rẹ múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ dára, láti mọ gbàgbé gbogbo ju bó ṣe gbàjọba lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláyè rẹ, títóbi rẹ là ń fẹ́. Àìní gbàgbọ́ wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ jẹ́rìí bó ṣe, wàá túbọ̀ láyé bó ṣe, wàá túbọ̀ yẹn bó ṣe lọ. Àìní jọba àìní kó túbọ̀ fìdí múlẹ̀, kó túbọ̀ fẹsẹ̀, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ dájú bó ṣe lọ, kó ògo yẹn kó túbọ̀ jẹ́ ti bó jẹ́ ti lọ, tí gbogbo agbára tó lọ, wàá túbọ̀ rìn náà níwájú bó ṣe lọ, àmọ́ kọ́ wa, àmọ́ tọ́, àmọ́ fẹsẹ̀ lọ́nà, àmọ́ sùúrù sí, àmọ́ bùkọ́ àyíkọ́ bó ṣe lọ. Olúwa, ní orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ àṣetàgbára láti bọ̀ sọ̀tọ̀ àbó ṣe lọ, láti mọ̀ fìtí òbí ẹ̀kọ́ bó ṣe lọ, láti mọ̀ ìyá bó ṣe lọ, láti mọ̀ gbógun bó ṣe gbógun lọ, jẹ́ kó ògo yẹn tó mọ̀ jẹ́ bó ṣe lọ. Olúwa, jẹ́ ká tó mọ̀ ní ẹ̀rí bá ṣe lọ, àìní wọ́ agbára tó fẹ́ náà ayé kọ́ àtọwọ́sàbà àti ọdún gbogbo kẹ́ni kó tó mọ̀ ní ẹ̀rí ayọ̀ láti mọ̀ ìyá àti mọ̀ gbógun bó ṣe gbórúkọ rẹ̀ ga. Ògo yóò tó mọ̀ jẹ́ tẹ̀ pápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn oore tó ti ṣe nínú ayé mi nípasẹ̀ àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, fún àwọn tó tún ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà pẹ̀lú dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, mo yìn ọ́, mo gbé ọ ga, mo fọpẹ́ àti mo sọ wípé o ṣé fún títóbi àti agbára inú ayé mi, àìfún àwọn àṣepá ológo tó ga tó tún ṣe inú ayé mi nípasẹ̀ àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́, àyè tó tún ṣe ní àwọn ìyìn ọjọ́ 3 tó tún bẹ̀rẹ̀ oṣù. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, àtòbíjọba bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo, tìrẹ ní ìyìn, tìrẹ ọlá, tìrẹ ní agbára. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sì kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Títí ayé lèmi ó mọ yìn ọ́, àti mọ̀ gbọ́, àti mọ̀ fún àtúnfò o ṣé Ọlọ́run àánú, Ọlọ́run rẹ, ológo jùlọ. Ẹ mọ̀ yẹn o, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Lẹ́ẹ̀kan sí i, a dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì fàyè ẹnìkọ̀ọ̀kan wa dára rere, èyí tó sì mọ tẹ̀síwájú mọ fàyè ẹnìkọ̀ọ̀kan wa dára rere ní ọ̀tun ní ọ̀tun ní rere. Ó ti ṣe títí oṣù yìí, tó oṣù ní bọ̀, yóò tún wá ta ju oṣù yìí lọ. Ògo yóò tún wá jẹ́ tiẹ̀ ju bó jẹ́ tiẹ̀ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ 2 tó parí oṣù, Ọlọ́run ti mú wa ṣe àṣeyọrí ayọ̀ nínú rẹ̀ àti yege nínú rẹ̀, ó sì dá wa láre nínú rẹ̀. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun náà tó ń bẹ̀rẹ̀ lọ́la. Ìyá tó ń múra láti yìn, láti gbéga, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn ju títí ọjọ́ 2 tó parí oṣù lọ. Ó sì rí wípé kíni, gbogbo ohun tó lè jẹ́ ṣùgbọ́n àti kúrò nínú ayé rẹ̀, wá wá, wá kò ní rí mọ́. Ó rí gbogbo gbà, ayé rẹ̀ ó sì mọ iyọ̀ tuntun, àwọn yóò máa rí ọ, wọ́n mọ̀ béèrè pé báwo ló ṣe ṣe. Àwọn kò tiẹ̀ máa sọ wípé ẹ wádìí rẹ̀ dáadáa, ọ̀tẹ̀ ń dì ní. So, ǹ tí ó ṣẹlẹ̀ nìyẹn. So, jẹ́ ká tún múra, múra, ṣetán, kémi náà múra kí n ṣetán láti yìn ju títa àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù nínú àwọn ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí ó bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi gbogbo wa, nínú ìyìn wa, a tún mọ bá àánú ọlọ́pàá ìbáṣe bá pàdé lọ. Àṣepẹ́ tó lógo tó rẹ̀ yóò sì mọ jẹ́ tiwa bó ṣe jẹ́ tiwa lọ. Ìyẹn nìkan wá kọ́, àní nínú oṣù kejì yìí tá a fẹ́ jáde nínú rẹ̀ wọnú oṣù kẹta láti àkókò yìí lọ, ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní ríro. Ohun rere tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé ìjọba ọ̀run. Múra, má kíyèsára, má ṣe túraká, má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, oore ọ̀fẹ́ àtàgbà tẹ́nì kọ̀ọ̀kan wá lò láti fi ìjọba ọ̀run ṣeré jẹ, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa pátápátá. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Kò sí àtakò kankan mọ́ fún mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́. Àtàwa tá wà níbí àti gbogbo wa tí ó ń gbọ́ tí wọ́n á panupọ̀, a sọ pé ìyìn rẹ lẹ́nu wa kò ní tán, kò ní dínkù láéláé, yóò mọ pọ̀ sí lójoojúmọ́. Ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje, ògo méjì àti ìyìn méjì. Ah, praise the Lord. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ìyìn, ìyìn, kúrò lókè ọ̀run.
Amen. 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 Amen.